Ẹ dákun, ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé fún gbogbo àwọn tí wọ́n wò yín káàkiri àgbáńlá yìí? Torí pé awuyewuye tí ń lọ nínú àwọn comment, nínú àwọn fídíò tàbí sórí ayélujára ni pé kèfèrí owó láwà ní fún mùsùlùmí. Ẹ dákun, ta ni ọba àná? Ṣé mùsùlùmí lọ́ba àná náà ni àbí?
Ọba àná mùsùlùmí ni. Ìmáàmù tí ọba àná fi jẹ ẹyọ méjì ni. So nínú àwọn ìmáàmù tí ọba àná fi jẹ, ìmáàmù tí ọba àná wá dé bá, àwọn ò ní kèfèrí nínú ìran wa sí nínú ìran ọba. Islamically gan, ẹ gbọ́dọ̀ lanu kẹ́ ẹ pé ẹlẹ́sìn kan ní kèfèrí lópin ìgbà tó o bá tí ì ṣe wáàsí fún un tó wá lóhun ọ̀gbọ́. Lam yakun allazina kafaru min ahlil kitabi nàwí àbí ṣe rọ́ ni wọ́n tún lám akẹ́mọ́ dánwò pa akẹ́kẹ́ pàápàá àtẹ̀ ẹ mọ́ tẹ́ pè wọ́n kèfèrí, ẹ mọ́ pé ahlil kitabi, ẹ mọ́ pè wọ́n ní kèfèrí nígbà tó pé ẹ ò tí ì fi lọ̀ wọ́n. Tí ẹ bá fi lọ̀ wọ́n tí wọ́n bá ṣe, it's a different case. Ẹ jẹ́ kí n mú illustration kékeré kan wá. A tún gbọ́ lọ́dọ̀ àwọn àfáà torí mi ò kéwú, wọ́n lọ́wọ́ bá pé ká lè nímọ̀ níwọ̀nba, torí bí ìmọ̀ níwọ̀n gbọ́n àti bá ní àmọ̀ pé yóò wúlò fún wa lórí ìwọ̀nba tó kù táfi lọ rí bọ́lọ̀, táfi lọ bọ́lọ̀ ní àlejò. Àwọn sàábé wà lójú ogun, wọ́n jagun, wọ́n padà wálé, kálukú wọn ròyìn, ah, nígbà tí mo mú àdá tí mo bẹ́ kínní, nígbà tí mo mú àdá tí mo bẹ́lẹ̀ tí mo mẹ́rin. Ọ̀kan náà àwọn sàábé wá sọ níwájú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ọ̀kan nínú wọn báyìí, ó nígbà tí òun rí báyìí tóun yọ àdá, tóun yọ ìdá sí, tóun bá wọn ní la ilaha illa lọ́nà kan sàn dànù ní. Ànábì kan yẹ ìpadà sí ní báyìí, lọ́ba ní kí ló ti déwọ́ fún ọ? Ó ní kèfèrí tí ń bá wọn. Ó nígbà tó sọ pé ńlá, kódà kọ́mọ́ ti ìwí délẹ̀, ìgbàgbọ́ ti wá fún ó ti dọmọ ìyá rẹ̀, o gbọ́dọ̀ bẹ lórí. Àbí ó bá mi good. Ẹ jẹ́ ká jọ bira wa léèrè, ṣé rí àjò táwa gan tẹ̀ ń rìn láàrin àwọn mùsùlùmí síra ṣé kò jọ ti kèfèrí? Àwọn táwọn ń gbọ́ ń pò wàhálà ní ìsìn, ìdílé kan ló fẹ́ parun. Ẹ ò mọ̀ bẹ́ẹ̀. Àwọn tó lọ rèé gbé Yúnúsà wá ní ìsìn tó ń gbé wá tán ní kó wá jẹ ìmáàmù lé ìlú lórí, kìí ṣe ìlú nìkan là ń sọ o, ìdílé tó ń jẹ ìmáàmù ló fẹ́ parun. Ẹ ọmọ tẹ́ ń rí tó ń pè ní Yúnúsà yóò padà tọwọ́ bọ̀wé tí ó ṣe ìwé tó yẹ pé tí òun bá jáde láyé tán, tó bá tún yá, àwọn ọmọ tiẹ̀ ní wọ́n máa jẹ. Ìdílé tó wá gbé ẹ̀sìn wọ̀lú tó jọ ṣe wàhálà ìlú, ayé ti gbàgbé wọn nu, wọn ò rántí wọn mọ́. Ó dídì ìdílé náà fẹ́ parun. Ọlọ́wọ́ wọlá pé dídì ilé wọn fẹ́ parun. Ọlọ́wọ́ àmọ̀rí wọn àti gbogbo èròǹgbà wọn lórí aburú l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́wọ́ dàlù wọn láyà. Odidi ilé, ìdílé agbègbè yín tẹ̀ ń sọpọ̀tì wọn, Ọlọ́wọ́ ṣe rẹ̀ fún yín. Odidi ìdílé kan tó ti ṣe wàhálà bọ̀. Mo ń sọ̀rọ̀ ní lẹ́ẹ̀kan pẹ̀lú ọ̀kan náà àwọn èèyàn tó pè mí lórí fóònù, ẹnìkan pè mí láti Amẹ́ríkà, tájọ sọ̀rọ̀, ó lọ́mọ, ó ní Christian lòun bọ̀ tí inú òun dùn wípé àwọn wá ìṣọ̀kan fún Ògbómọ̀ṣọ́. Àṣẹ ní wá ṣọ̀kan bí tán fi gbé bàbá wa ni ibi tán forí wá sọlẹ̀ sínú kẹwàá ń Germany, kẹwàá níbẹ̀ ní wíwẹ̀ yóò tẹ bá wa, ibi tán forí sọlẹ̀ sí nìyẹn, kò gbọ́dọ̀ bàjẹ́. Àìdá ẹ̀wà ńlẹ̀ abẹ́ sí ńlẹ̀, a gbọ́dọ̀ protect ẹ̀. Lẹ́yìn tó bá wà ńlẹ̀, a gbọ́dọ̀ protect ẹ̀. Káwà lọ́nà jíjẹ́, a gbọ́dọ̀ protect ẹ̀. Kí ni nǹkan tó fà á tí mo fi sọ máa ń gbà mo nígbà tí ó ń tọ̀ ń pè mí tó ní tó ń sọ fún mi pé òun dúpẹ́ kí ní kankan, a kì í dúpẹ́ ara ẹni, ìkankan náà ni wá. Mọ́sálásí Ògbómọ̀ṣọ́ ó wà lẹ́gbàá ilé bàbá tó bí mi nínú agboolé wa. Tọ́bá wá sọ tí àgbà àṣà àwọn tọ́bá wá sáré pé àwọn fẹ́ sáré ẹ̀mí wọn, àsálà ẹ̀mí wọn, sí wọn ní sáré wọnú kọ́mpáǹdì wa lọ. Ọ̀kan náà àwọn ọmọ mi tó máa ń sáré bọ̀, sí wọn ò ní tẹ̀mọ́lẹ̀ kọjá? Sí wọn ò ní tari aláboyún ṣubú? Ìyá àgbàlagbà tí ń bá sọ pé kí ní ṣẹlẹ̀ níbẹ̀, ṣé wọn ò ní tẹ̀mọ́lẹ̀ lọ? Problem tí ń dààmú àwọn èèyàn wa ni mò ń wọ̀nù wa kájẹ́ ká lọ rí sọ ara. Afáwa kan nílùú Ògbómọ̀ṣọ́, àgbàlagbà afáà ni, ńlẹ̀rí fi ń parí fún àwọn tó ń dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ wípé wọn mọ̀ pé Ọlọ́run bá fi gbogbo mọ́ṣẹ́ wọn ń dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run fi ṣe ẹ̀dẹ́ fún wọn ni.
Ẹ̀rọ bá mi wà máa mú yẹn ni. Ọlọ́run bá mú ìwọ̀n wò àwọn gan fúnra wọn sì fẹ́, wọ́n sì fọ ara wọn fi fèlè ara wọn. Wọ́n wá wo Ògbómọ̀ṣọ́ bí ẹni tí ò lẹ́sìn, wọ́n wá wo Ògbómọ̀ṣọ́ bí ẹni tí ò nímọ̀. Ẹ wá rí ọ̀rọ̀ yanjú pé ọmọ ìyá nílé, ọmọ ìyá rẹ kọ́, ọmọ bàbá ni ọmọ bàbá rẹ kọ́. Ẹ wá rí yùn yanjú. Tí ìyá Yunusa tí ò fi mọ ọ̀rẹ́ ọkọ rẹ̀, àbí tí Yunusa ti sọ pé àwọn 15 ni bàbá òun bí. Eléyìí náà yẹ ká mọ kọ́ lórí gbogbo ìgbà, bóyá àwọn tètè wọn di ó lè gbọ́. Èyí láwọn 15 ni bàbá òun bí. Gbogbo wàhálà tá ń fa yìí nìsín, mélòó nìyá rẹ̀ gángan bí a ò mọ̀, ṣùgbọ́n òun gángan sọ pé àwọn 15 ni wọ́n bí, òun lòún wà lẹ́lẹ́ẹ̀kẹ̀ńlá. Àwọn 13 yòókù nǹkan, ṣé wọ́n ti kú ni? Ọlọ́run ní tí ì pa wọ́n. Ẹyọ kan tó tún wá kù wájú rẹ̀, Yunusa wá dé, òun nìkan ló wá dó sọ bí Jésù báyìí ní ìsìn. Ẹ́ Yunusa nìkan ló dó sọ ní ìsìn bí Jésù. Ó ti dọmọ Màríà tí ò ní bàbá. Ah, Yunusa ọmọ Màríà. Ah, Ọlọ́run ní ọba mọ̀ kọ irọ́ o. Gbogbo èyí tẹ̀ǹtẹ̀ ń tẹ̀lé, ṣé ọpọlọ yín sùn ni? Òun ní ìsìn ó ti wá di ọmọ Màríà ní ìsìn bí Jésù, àbí ọwọ́ adánìkan dúró sọ kò lẹ́gbọ́n kò lábúrò. Good sir. Yunusa lọ primary school. Àwọn tó jọ lọ primary school dà tó fi jẹ́rìí pé nítòótọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni? Ó lọ secondary school. Àwọn tó jọ lọ secondary school dà tó fi sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni? Tó fi sọ pé ńgbà táwọn wà kékeré tó ti gbọ́, tó bá ti gbọ́ àwọn ará Ògbómọ̀ṣọ́ gbọ́ lọ́rọ̀ sọ̀rọ̀ ayé, ọmọ burú mi, ọmọ burú mi. A máa ń ṣẹlẹ̀ láàrin wa náà nígbà táwọn wà kékeré, àbí? So a ò rí. Ok, Yunusa wa fi bẹ́ẹ̀ wá fi lọ sí yunifásitì. Kò tó lẹ́yìn kẹ́kẹ́ nínú àwọn tẹ́jọ lọ ní sí yunifásitì tó lè jáde, tó lè wá testify pé ah, alumni wa ni, ọmọ Ògbómọ̀ṣọ́ ni náà. Wọ́n wá ń gbé state of origin, wọ́n ń gbé kálẹ̀ káàkiri ilé ìtọ́jú pé ní ìsinmi ìsìn lọmọ yíbọn ọmọ Ògbómọ̀ṣọ́ yìí tí wọ́n gba state of origin, tí wọ́n gba ti Ògbómọ̀ṣọ́ yìí. Ṣé wọ́n kọ́ sí yàn lágbárí ni? Ẹ́ ṣé wọ́n máa kọ́ state of origin mọ́ yàn lágbárí ni? So òdodo ọ̀rọ̀ tó wà níbẹ̀ pọ́nbélé ní pé gbogbo tí ń dá wàhálà alẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, àbòsí pọ́nbélé ni. Ẹ̀rẹ̀ wá mọ kinní kan tó wá ṣe mí láàánú fún àwọn tó ń ṣe àbòsí yìí. Kò bá mọ̀mọ̀ ẹ̀dá kan wáyé ní kèfèrí, ó sì yá ju wọ́n ṣe wáyé ní alábòsí lọ. Ìtumọ̀ ni wípé àdéhùn Ọlọ́run ọba ni pé gbogbo ẹni tó bá ti jẹ́ mùnáfìkì láyé, Ọlọ́run ọba sọ pé tó bá dijọ́ gbéǹde àlùkìyámọ̀ ọmọ pé àwọn gẹ́gẹ́ lòun ó fi tẹ́lẹ̀ ẹ̀ná, àwọn ni wọ́n fi dá iná tí náà bá ti wá wí yìí. Ìgbà náà látọ̀ ẹsẹ̀ wá lọ rè mú èṣù táwa á jù sínú náà wíìmù. Ẹ̀ rí pé tí wọ́n burú ju tèṣù lọ. Bàbá wa Ìmáàmù Ọ̀fà, kọ́lọ̀bà kọ́ bá lọ́rẹ̀ ẹ̀mí wọn, kọ́lọ̀bà kó yẹ kán ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Wọ́n ń sọ̀rọ̀ kan níbì kan, mo wá fọgbọ́n jókòó, mo wá ronú sí gbà ọ̀rọ̀ làákàyè mọ̀mọ́ ni. Wọ́n ní jọ́kẹ́ oṣù òun pẹ̀lú Fìràúnà, wọ́n jọ ń ta kàngbà. Ọmọ burúkú ni ìwọ, èmi sọ ọmọ burúkú, ìwọ gangan lọmọ burúkú, èmi sọ ọmọ burúkú. Lọ́ba ní ànímọ́ lọ́mọ burúkú ni ọ́. Fìràúnà bá ní òun sọ ọmọ burúkú. Ló bá sọ fún orúkọ rẹ̀ tí jẹ́, ló bá sọ fún Fìràúnà, ó ní ìwọ Fìràúnà, ṣé bọ́lọ̀ ní kí n forí balẹ̀ fún Ádámù lèmi ò ṣe ìtọ́lọ̀ fi lé mi nínú ọgbà ìjẹ́ náà nu. Ìwọ tó wá kúkú pera rẹ lọ́lọ́wọ́n gangan ńkọ́? Ó rí pé yà tiẹ̀ ju tèmi lọ, ó rí pé títí ẹ gan ó gbórí. So àṣetánì tẹ rí un, òun náà tó lọ́gàá Fìràúnà lọ́gàá ẹ̀. Sẹ́rí Yunusa, ara àwọn ọmọ Fìràúnà tó fi sáyé lọ ni, ara àwọn ọmọ Fìràúnà tó fi sáyé lọ ni. Èyàn ṣe wà tí ò lẹ́bí.
Nílẹ̀ Yorùbá kọmọ́ rí tán ara rẹ̀ pa. Àwọn tó sì ń tẹ̀lé náà sì wà lórí irọ́, wọ́n sì takú sórí rẹ̀. Ah, wọ́n bà àtúbọ̀tán ara wọn jẹ́, wọ́n bà àtúbọ̀tán ara wọn jẹ́. Ẹ ò rábúrò ìyá ẹ̀, ẹ rẹ́gbọ́n ìyá ẹ̀, ẹ ráwọn olóbìn ilé tẹ́jọ ṣe. Ṣé ìyá rẹ̀ ọ̀sẹ̀gbẹ́ kankan tó fi kúrò láyé ni? Báwo obìnrin ṣe fẹ́ràn ẹgbẹ́ ṣíṣe yìí? Ayé ìgbà náà sì ni ẹgbẹ́ pọ̀. Ó wá jáde láti ilé olówó, ìyá rẹ̀ gan ọ̀tí ẹ̀ ṣe cooperative dépò kí wọ́n sọ pé wọ́n lọ sípàdé cooperative. Ah, èyí mọ̀mọ̀ ga ọ̀kọ́ lọ́wọ́ kọ́yà wáyà Ṣètánì, ah, kọ́yà wáyà Fìràwọ́nà, torí àṣetánì àwùzù billahi báyìí yóò Sàní. Tẹ́ bá ṣe àwùzù, tẹ́ bá ṣe bí àwùzù billahi mínà Yunusa, Yunusa tọ́líàtù, àwùzù billahi mínà Yunusa tọ́líàtù, àwùzù billahi mínà Yunusa tọ́líàtù. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ń tẹ́ ẹ̀kẹ́ kọ́kọ́ máa ṣe nu àwùzù billahi mínà Ṣètánì mínà Yunusa tọ́líàtù, àwùzù billahi mínà Yunusa tọ́líàtù ńlá ẹ̀kẹ́ mọ́ ṣe o. Torí àwùzù billahi mínà Ṣètánì rọ̀jìn tó bá fẹ́ bọ̀ nínú jẹ́ wallahi tàlá àwárí irun rẹ̀ tó ṣe. Àmọ́ tí Yunusa yọ ba irun rẹ̀ jẹ́ láyé lọ́run ni, torí tó ń ti kírun náà ló sì mọ ronú rẹ̀ wípé wọ́n fẹ́ yọ Yunusa o, kò sì yẹ kán yọ, wọ́n fẹ́ yọ Yunusa o, kò sì yẹ kán yọ. Ntọ́ ọmọ ròun títí tó fi ní rí iṣẹ́ Ọlọ́run bá ṣe. Àmọ́ tó bá ti léṣe táyé ní ìsìngbà tó bá ṣe mẹ́ta ní ìsòrí sá lọ, tó fi kírun tó kò tó dẹ̀ láàmú. Àmọ́ ti Yunusa tó fi ṣe sálámù báyìí lọ́mọ pé tọ́líàtù sọ́líàtù lọ́mọ wí níbi tó kó sí àwọn èèyàn lọ́kàn sí. So the real truth is, ìlú Ògbómọ̀ṣọ́ wọnú ara wọn. Ẹni tó pilẹ̀ mọ́sálásí Ògbómọ̀ṣọ́ kìí ṣe mùsùlùmí, kìí sì ṣe Christian, oníṣẹ̀ṣe ni. Mo rò pé Yorùbá mi yẹn. So òun ló sì fi ìmáàmù jẹ. Òun gan ti ń fi ìmáàmù nígbà tó pilẹ̀ rẹ̀ mọ́sálásí nù. Àwọn kan ti ń jẹ́ bọ̀, àwọn kan ti ń jẹ́ bọ̀ tí wọ́n ṣe mùsùlùmí. Kò lé ẹgúngùn rẹ̀ kẹ́ béèrè pé ọba Ògbómọ̀ṣọ́ mélòó ni, iye ìgbà tó fi bẹ̀rẹ̀ táwọn ọba ń fi wọ́n lọ́ọ̀rẹ́ èèwò pé àwọn oníṣẹ̀ṣe mélòó ló wà láàrin wọn, mùsùlùmí mélòó ló wà láàrin wọn. Gbogbo ìgbà táwọn oníṣẹ̀ṣe ṣe wà sí wọn kíkiri l'Ógbómọ̀ṣọ́ ni táwa ní ìmáàmù wọn. Eléyìí kú lọ́wọ́ pé Zubairu Muhammed dábìí ọmọ ìpàdé ọlọ́ba ní kàkíní sọ, má jẹ́ kí n purọ́ fún ọ. Gbé fóònù rẹ nísìn, data 50 megabyte tó yọ wọnú Google yọ jáde kó pé ó fẹ́ wo the past Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Tẹ́ máa kọ the past Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, kó wo pé iye mélòó ni, kó wá wo the past Imam of Ògbómọ̀ṣọ́ land látọdún wo sọdún wo, kó wá wo láàrin àwọn ọdún yẹn sẹ́yìn, ṣé mùsùlùmí làwọn tó fi àwọn tọ̀hún jẹ ni? Ọ́fíìsì Ṣọ̀ún ni ó nídìí imam, torí ìmáàmù tọ̀hún ti fi ṣẹlẹ̀, ó ti tàpá sọ́jà rẹ̀ lọ sí Saudi Arabia, ó ti dé. Àwọn òsì ní kọ́ mọ́ lọ gbàṣẹ́ lọ́dọ̀ ẹni tó fún oníṣẹ́ ni kó tó lọ á kírun gbọ́n alágbàṣe ó gùn kọ́ mọ kan lẹ́ẹ̀lẹ̀. Ẹni tó gbéṣẹ́ ní kiri ó lọ́gá rẹ̀. Ọlọ́mọmọ̀ fún wa lọ́wọ́ ọmọ òfò báyìí lọ́mọ iṣẹ́, ọmọ iṣẹ́ tó dé tó ní ọ̀gá gan ọ̀rá kò ní ráyè pé ibi tó fẹ́ sùn sí ló fẹ́ sùn sí, àbí tí ń bá bọ̀ yẹn kan ni tí ẹ bá yẹ pé wọ́n tètè kọ́tẹ́ rẹ̀ ibẹ̀ ilẹ̀ yìí bí Ògbómọ̀ṣọ́ níbi tó ń gbé tí wọ́n ti wọ́n náà wọ́n fẹ́ fi ṣe hospital àwọn mùsùlùmí, ó níbẹ̀ ló ń fẹ́ kọ́bọ̀ nǹkan lé sí, tó ti wá mú dúkìá Ògbómọ̀ṣọ́ tó ìbẹ̀rẹ̀ sí mọ́ fọ́ owó ṣọ́ọ̀bù tó ń gbà níbi ọjà gbó. Òun náà ní ṣọ́ọ̀bù mélòó kan tí ń gba owó direct. Irú rẹ̀ náà ló bí tó fi lọ́ọ́ ṣí àkáǹtì lórúkọ títí ẹ̀ tí wọ́n ń gba owó látòlú òkèèrè tí wọ́n ń dá sínú àkáǹtì ẹ̀. My dear brother is beyond Yunusa. Àwọn tó ń gbé kiri gan, wọ́n ti wọ́n ọmọ ẹ̀kọ́ ti hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wàláì, wọ́n ti hijack ẹ̀. Èmi àwọn tó ń pè mí láti ìlú èbúté náà fẹ́ ṣe international passport fún mi, kémi ọmọ ọ̀bọ̀ kí n dákọ̀ kí n mẹ́nu kó lò. Wàláì, ilé ọlọ́ọ̀ni mo wà yìí. Àjọ kírun tán pẹ̀lú iná, àjọ kírun ni pẹ̀lú àlọ́ àlámọ́ wa ìsúnmọ́ billahi allazi la ilaha illa huwa. Tábà parí, màá fi hàn yín lórí fóònù kẹrí. It's beyond that. Aláwọ̀ tó ń chat pẹ̀lú mi náà pé irú kí ni course wo lọmọ mi ṣe, kọ́mọ mi wá ṣe kí ni for the next one year, yóò lọ school, yóò tún ríṣẹ́. Àwọn ọmọ, wàláhì, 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 lórí kí ni gbogbo nǹkan tẹ́ fẹ́ fi tàn mí, Zubairu Muhammed Taofeek kò lè wọ̀ mí lójú, torí I don't know, mo lè délé tí n kì í sí wà nísìn.
Olúwa rẹ̀ lọ gbogbo tí ẹ ti ń bá bọ̀ pẹ́pẹ́ ilẹ̀ bá yàn dàrú. Èyí tọ́lọ́run sì ti ní pé kí kọ́ọ̀pù ìwé àlùjánnà mi kó ti mọ kó ti àwọn fáìlì mi ní ìsìn, gbogbo bí mo dẹ́sẹ̀ sí báyìí, tọ́lọ́run ti ràn mí lọ́wọ́, táwọn kan ti ń bú ìyá mi, tán bú bàbá mi, tọ́lọ́run bá mi tí ń bá mi clean rẹ̀. Torí ẹnìkan ti bú òṣìṣẹ́ já clean yìí kó ń bẹ̀, eléyìí náà wọ́n tún ti bú gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ẹ mọ́ bá ẹ lọ́wọ́ bú mi, ọlọ́mọ fún yín bú. Orí òdodo ni mo wà, Ọlọ́run sì mọ ìrèzè ẹ̀ pọ̀ kó lè dùn mí fún wọn, torí pé àwọn gan náà ń wàláì tàláì wàláì sẹ́ńbọ̀. Mo fi Ọlọ́run bá búra fún yín. Ẹ jẹ́ ká ṣe kíní kan fún wa tó bá tẹ́ bá lè gbà ẹ pé kí Yúnúsù jókòó, kẹ wá mú àwọn àfáà tí èsì tó Ògbómọ̀ṣọ́ tàbí tí bòmí, ẹ wá kó mẹ́rin nínú wọn jọ jókòó, ká wá mú àwọn ọmọ ilé kí ó méjì l'Ógbómọ̀ṣọ́ kan jọ jókòó, ká wá jọ wọn fi Arábíkì, Lárúbáwá, kan fi mọ bá wọn fi ṣe interview kan pé kán máa wò kọ́ yẹ báwọn ni wọ́n mọ̀ máàkì ìgbà náà lẹ́tọ̀. Arúgbó náà àdìsí kò tí ì wọ àdìsí lọ́tọ́ lágbára rí látìgbà tó ti wà lórí múmbàrí yẹn. Arúgbó náà àdìsí tó máa kọ́ ọmọ ní primary school kò débi kankan ni. Wàláì tàláì wàláì wàláì, ẹ pé kó mú àdìsí kan wá tí ó fọ́, tí ó sọ pé ìtumọ̀ tádìsí ìfún àti lè fi àti tí Yunusa bá ń fọ́ àdìsí ni, wàláì tàláì kò ní rántí pé ẹnìkan wú òun, torí iye ìṣẹ́jú tó fi fọ́ àdìsí ẹyọ kan gan lóṣù kan lórí rẹ̀ tó ti fọ́ tán. Inú fi mọ̀ pé ẹnìkan fẹ́ ṣe working plan, ẹnìkan ṣe 25 years working plan. Èyí àdìsí ànábì wà lè òrí tú, àyà kùránì ò lè tú. Ah, Habibullah ìmáàmù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wé ẹgbẹ́ kalẹ̀, tẹ́ bá sọ̀rọ̀ àyà kùránì ló fi mọ tú kùránì fún yín. Yóò tún mọ mú àdìsí, yóò tún mọ fi tú àdìsí wọn. Àdìsí tó jẹ́ káàdìsí yẹn wá nítorí nǹkan tó ṣẹlẹ̀ nígbà báyìí báyìí àdìsí fi ṣẹlẹ̀ tó fi rí báyìí. Tó bá jẹ́ pé rọ́ọ̀nì ẹ̀pẹ̀ wọ́n kalẹ̀ kẹ́jọ ṣe interview láàrin ara wọn. Mo challenge ẹ, kódà kọ́mọ́dà bẹ́ni pé wọ́n mọ̀ sọ pé kìí ṣe tẹ̀gbẹ́tàbúrò la fi ṣe. Ẹni tó ń jábúrò rẹ̀ gan tó wà ní Kaduna, tóun náà tó ń lídìí mosque ní Kaduna lábúrò àbíbu, wàláì tẹ́lá Yunus tó dé gbẹ̀rẹ̀ wọ́n ìmọ̀nù bàbá wọn kọ́ wọn, wàláì wọ́n sì gbogbo ẹ̀kọ́. Aláì Tìjàní Ahmed Ayílára, wọn náà bá kọ́ bá wà fọ̀rọ̀ kí ọ fati àkẹ́kúrú ọlọ́ọ̀ fún gbogbo ẹni tó lọ́n bá ní kọ́ mọ̀ kí tó bá wò kiri kọ́ bá wa ṣe fún wọn àti gbogbo ọ̀nà tá a gbà fi lókun lọ́rùn. Wàláì tàláì ọkọ wọn táyì bàbá yóò ṣàtọkọ ẹ mẹ́tẹ̀ jẹ́ káfà jìnnà tá a là fà rẹ̀, torí gbogbo yín náà mọ fún àfà yẹn gan tí wọ́n mọ̀ pé àfà mi, kódà àfà mi pẹ̀lú ọ̀rẹ́ lágbájá, ọ̀rẹ́ àfà mi ni Kàmọ́dù, ọ̀rẹ́ àfà mi ni. Mo wà lábẹ́ gíńgẹ̀, ẹnìkan pè mí láti Èkó. Ah bàbá, à ń gbádùn yín o, kódà ẹnìkan wà ń bì tó jẹ́ pé ọmọ ṣéwù báyìí báyìí ni wọ́n, àwọn náà láwọn tó fẹ́ bá yín sọ̀rọ̀. Ìròpẹ́ understand. So ọ̀tẹ́ lọ markazi ni mí, markazi ni mí. So lọ jẹ́ markazi kọ́ mọ búṣe wà bíb nígbò tí ó tún sẹ́rí padà kò kú ní sùmùrà lè kò torí kò lè gbé ráwà ní sórí, kò lè rú oṣù ká zùmùrà, kò lè rú ní òfin ráwọ̀ zùmùrà musára kó sọ fún pé zùmùrà lòun. So bọ́dà mi, ẹrú Ọlọ́run àti gbogbo ẹ̀ tẹ́ ń wà nínú ilé Yunusa, I don't know bẹ́ẹ̀ mo ti sọ̀rọ̀ yìí jáde, but ó wà nínú mi lẹ́jẹ́ kí n sọ fún yín níbí. Ṣe pé tí èèyàn bá lọ sọ́jà tó bá wọn ráìsì, àgbàdo, ẹ̀wà, gbogbo nǹkan tó wá pé wọ́n tó mọ wọ̀n, ṣe mọ̀ pé èèyàn mọ̀ bẹ́ẹ̀ béèrè fún pé ẹ fún mi léènì, ẹ bá ń fi èèní díẹ̀ sí i. Wàláhì tàláhì, tó bá fi Yunusa ṣe èmi ọmọ fún yẹn, kéèyàn tarí ẹ̀dànù kó fi ilẹ̀ fẹ́ni tí ń ta ọmọ kó pé kọ́ ọmọ fi ilẹ̀ wọn ọ̀fẹ́ mú sòṣe gbà léènì ọmọ ká tó wá pé ojúlówó. Mo mọ̀mọ́ sọ ilé nítorí ẹ wo ẹ gba comment yóò sùn yín kọ́mọ bú mi lọ síbẹ̀. Kò ṣeé gbà léèní ọmọ dépò ojúlówó ọmọ. Ẹ̀yin tẹ́ ẹ sì rí pé mo pè léèní ọmọ, Ọlọ́run ó ṣerú rẹ̀ fún yín lójúlówó ọmọ. Mo fẹ́ kẹ́ ṣe àmì ẹ̀. Ọlọ́run wọ́n láàyè rí tá a wà yìí, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ọmọ rẹ ni, Ọlọ́run ó ṣerú rẹ̀ fún yín lójúlówó ọmọ. We are telling you the truth. À ń try láti pé ká yọ yín kúrò nínú òfin ni. Àwa sì ń gbìyànjú torí pé àwa náà ń ṣe jihad ni, à ń ṣe jihad nafs, àjihad ọkàn, láì pé ká fọ ọkàn wa mọ́ láti fi súnmọ́ Ọlọ́run. Tó bá sì fẹ́ fọ ọkàn rẹ mọ́ láti pé kó súnmọ́ Ọlọ́run, ìwọ náà gbọ́dọ̀ mú ọmọ ìyá rẹ ó tẹ̀lé ọ láì jọ ṣètò Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Ológun ká gbàdá, ká yọgi, ká ṣe kínní, ó ló ti lọ, kò sínú mọ́. Èwo ló wá tó kù ní ìsín? Jihad nafs, jihad ọkàn, láti pé kéèyàn ní ayọ̀ ọkàn, kó ní gbogbo, kó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, kọ́kàn rẹ̀ kó mọ́, kó ṣe gbogbo ẹ̀. Ìlà ń ṣe lọ́wọ́ ní ìsìn. Báwa ṣe ń gbìyànjú Ọlọ́run ò mọ́sà ẹ̀fọ́ ọkàn wa mọ́, làwa náà ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń sáré pé kára àwọn ẹni tá a jọ lọ àti ráwọn tó ti kó sínú ọ̀gbìn, làwa ń gbìyànjú láti ká fà wọ́n jáde, kọ́lọ́ máa kó jẹ́ kárí wọn fà kúrú. Àmẹ́ni tí mú wọn tí ń lọ tó fi ń wọnú ọ̀gbìn ọ̀gbìn lọ, kí tí mo fi mọ̀ kọ́lọ́ wọn bá kọ́ wọlé ànábì, kọ́ bá wa yọ kúrò sódà káwọn ẹni nìkan lè bá bọ́ lọ́wọ́ ọ̀yà. That is it. Mo tọ́ wà mí nìyẹn.
Ẹ ṣe. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé Ayílára wọ́n ń jáde lọ́tún, jáde lósì, pàápàá jùlọ ẹni tó jẹ́ bóyá bíi agbẹnusọ wọn nígbà náà tí máa ń sọ̀rọ̀ nípa pé Yunusa ìsọmọlé Ayílára, ṣùgbọ́n àti nígbà nìyí àti gbúrò wọn lẹ́nu ọjọ́ mẹ́ta tí báyìí pé ìgbà tán wé ẹni tí wọ́n wé láwàní ló di pé àwọn yẹn tó ń gbọ́rọ̀ ń padà Ayílára. Ṣé èkó bóyá àwọn ilé Ayílára ìgbà ṣé ìgbọ́n ti gba kámú lórí ọ̀rọ̀ ìmáàmù náà?
Kí ni tó fẹ́ sọ fún tó kọjá ètò ti bọ́ sẹ́yìn? Ẹjọ́ tẹ̀ ẹ́ fodidi ọdún kan rò fún yín, tẹ́ fọdún 2 rò tẹ́ ẹ gbà, Ọlọ́run ni òkú lẹ́yìn wọn. Ìrò pé bá mi yẹn, Ọlọ́run ni kò kúrò lẹ́yìn wọn. Wọ́n ti rò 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 lẹ́jọ́, but àwọn tán mọ́ ń tán fi orí múmbà rí wọn àti mọ́sálásí yẹn ṣe gbọ́n náà mọ̀ ń tán pín fáwọn èèyàn níta tán fi ní káwọn èèyàn mọ̀ gbọ́ kán mọ́ gbà tàṣàṣí tàṣàṣí, tòògùn tòògùn, tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀. Tẹ́ ẹ bá ń fọ́lọ̀ mi díẹ̀díẹ̀ lórí YouTube, ẹ rí wípé àwọn ilé ayélujára tán fi ń parọ́ nílẹ̀ Haúsá, gbogbo wọn ti tú jáde ní ìsìn. Wọ́n ní kò síbi táwọn gbé ti mọ Yunusa, wọ́n tú jáde. Èyí tí ń sẹ́nu wẹ́rẹ́wẹ́rẹ́, gbogbo wọn irú àwọn tẹ́ ń fún lọ́mọ ní mọ́kà ọ̀fẹ́ ni ọlọ́njà lọ mọ́kà, ọlọ́njà ọmọ kẹlòmí ọmọ pé ẹlòmíì lọ́ọ̀rẹ́ sọ̀pọ̀ àṣetánì táṣetánì ti dá nǹkan rẹ̀ padà fún. Níbi tó ti ń sọ̀pọ̀ àṣetánì gbé ti dá padà fún. Tí ẹ bá ṣe pé èèyàn lọ́ọ̀rẹ́ sọ̀pọ̀ àṣetánì, wọ́n wá délé wọn, àṣetánì ti dá padà, yẹn ṣe lọ mọ́kà kó dé kó tó wá ṣẹ̀ṣẹ̀ wà níbi àbòsí, kó wá lọ rèé já okùn ẹbí. Allahu Akbar. Ọlọ́run bá ní ta ló ṣe tán láti wọ̀yá àjà pẹ̀lú mi? Àwọn sàbí wá béèrè lọ́wọ́ ànábì pé ta ni ó lẹ́mi lẹ́mi ìrọ́kàn rẹ̀ tó sọ pé òun fẹ́ bá Ọlọ́run bá wọ̀yá àjà? Ànábì wa fi yé wọn wípé Ọlọ́run bá sọ pé gbogbo ẹni tó bá ṣe tán, tó bá ti lè já okùn ẹbí, ó wọ̀yá àjà pẹ̀lú òun ni. Sáwọn eléyìí ò ti wọ̀yá àjà pẹ̀lú Ọlọ́run. Wọ́n tún gbé wọn lọ sí Mẹ́kà, wọ́n tún dé, wọ́n tún láwọn ọmọ ìyá àwọn, wọ́n tún ọmọ ìyá àwọn ọmọ bàbá àwọn èso ọmọ bàbá wọn mọ́. Tí wọ́n ti já okùn ẹbí? Tọ́nà ọba jẹ́ pé wàláhì, nígbà táwọn tọ̀hún tán ròyìn ẹbí wọn fún mi, àwa pẹ̀lú díẹ̀ pẹ̀lú wọn jọ gbé Jos. Nígbà táwọn jọ sọ̀rọ̀, omi dẹ̀ fẹ́ lè mọ, omi dẹ̀ ń bọ́ lójú omi inú wọn máa ń bá a sọ̀rọ̀ pé àwọn bàbá bàbá àwọn, wọn akọmọdéètì ọmọ ẹrú, wọn akọmọdéètì ọmọ ọmọ wa kéwú, wọn akọmọdéètì ọmọ ọ̀rẹ́, ọmọ aládùúgbò pẹ̀lú ara wọn fúnra ara wọn, àwọn mẹ́rin tẹ́jọ́ ń gbénu. Ṣùgbọ́n tó wá wà fọ́nì jù tí ń pa ìyẹn lẹ́kún ni pé nígbà táwọn fi wà ní north, tí àwọn ọmọ ẹrú yẹn bá wá bá wọn tàbí àwọn ọmọ wa kéwú, tí wọ́n bá ti ń débẹ̀ báyìí, wọ́n á mọ introduce wọn sí àwọn ìyàwó àtàwọn ọmọ wọn pé bàbá ọkọ rẹ ti dé o. Wọ́n á mọ̀ sọ fún àwọn ọmọ tó bọ̀dá yín ló dé o, àbúrò rẹ dé o. Àwọn tó ń jáwọn àgbà ti mọ̀ pé ọmọ ẹrú leléyìí, ọmọ mọ wá kéwú leléyìí. Ṣùgbọ́n àwọn bàbá wọn ti sọ pé mọ̀ ìyá o, tó pé kẹ́ mọ́ bà wọ́n nínú jẹ́ nígbà tó wọ́n bá níbi tí wọ́n bá lọ, torí wọn ò rí lédè sí náà. Ókè ní ìsìn Yusuf gánà tó sọ pé káwọn tó ń bẹ̀bẹ̀ tó ní kánú torí Ọlọ́run kan mọ́ bínú, iṣẹ́ èṣù ni. Ṣé bóun lọ́pàá wá tó pè lọ́mọ wọn? Ibẹ̀ náà látún ti ráwọn èèyàn tó ń bá kánú ní ìsìn òkúta bá tiẹ̀ dógò sọ ní ìsìn láti lọrin. Ẹ jẹ́ ká lọ rẹ́ nínú, ẹ jẹ́ ká léwèrè jáde kí kúkú sọ ọmọ wa, òun náà kúkú ti mọ̀. Àwọn wá bi léèrè pé tẹ́ ẹ bá lé jáde ní ìsìn, bó lẹ fẹ́ lé lọ? Kò níbò míì. Ibi àbòsí náà ni Yusuf ń ló ṣe tí gbogbo àtìyàwó àtẹrù tí ń kó bọ̀ láti ilẹ̀ Haúsá àtàwọn ọmọ ní wọ́n parẹ́ sínú ásídẹ́ǹtì tó ti dalẹ̀ ìdílé àwọn tó ń gbà wọ́n lálejò, ó dalẹ̀ wọn, ó ṣàbòsí wọn tí gbogbo wọn tó fi parẹ́ sínú ásídẹ́ǹtì. Kò tó kú òun bẹ́ẹ̀ tó fi di bá ń ṣe sọ̀rọ̀ yìí, tó fi wá lọ rí bá wọn gbé ọmọ àlè wá, tó fi wá gbé sí wọn láàrin.